Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ìkànnì Wo TV náà tàbí tá a máa ń gbé wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan, ení ení, èjì èjì. Ẹ ti wá mọ̀ pé bẹ́ẹ̀ bá ti fojú kàn mí lórí ìkànnì Wo TV, àrà ọ̀tún àrà ọ̀tọ̀ òun náà lòun tá a tún gbé dé. Kí wá lóhun àrà, kí lówó ọ̀tún ọ̀hún? Ẹ má gbọ́ lẹ́nu mi o. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká jọ wọ yàrá lọ, ká lọ wo fọ́nrán yìí níbi tí àlàyé wà lẹ́kùnrẹ́rẹ́. Ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ àti tẹ́ ẹ fẹ́ rí àti gbogbo ìtẹ́ bẹ́ẹ̀ ń pa pátá òun ló ti wà ní sẹpẹ́. Ó ti yá, ẹ jẹ́ àjọ lọ gbọ́.
Ẹ́ torí àti jẹun lẹ́bi fẹ́ fọ́, lẹ́bi fọ́ ọmọ lọ́tí mu, lẹ́bi fẹ́ rọ̀rọ̀ kúrò tẹ́ fẹ́ bá sùn. Ẹ bá mi share program yìí.
Ẹ bá sọ bẹ́ẹ̀ bá sọ yẹ kó wà ní sèpè.
Tí n bá bá wọn sùn kọ́lọ̀ ń wọlé.
Ẹ fẹ́ bá sùn àbẹ́fẹ́ bá sùn?
Mo fẹ́ ṣe.
Ẹ̀hẹ́n.
Ṣé wá ṣe?
Èrè tí n bá rí sí kọ́lọ̀ ń wọlé àná.
No, kí lẹ rò dé bẹ́ẹ̀?
Ó yá, kí lẹ fún wọn?
Àfààní lélẹ́yìí o, gbogbo èyí gbẹ ẹ bá mi share rẹ̀.
Ẹ wo, ẹ bá kọ́ wá lọ́dọ̀. Ẹ bá kọ́ Nàìjíríà o.
Ṣé ẹ
Ó ní bára tẹ̀ ẹ́ lọ́wọ́.
Gbogbo ẹ bá mi share program yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ irú wọn pọ̀, gbogbo ẹ tó wà lórí program yìí, ẹ bá mi share rẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Torí kí lẹ fi fẹ́ ṣe? Torí àti jẹ wáyé tẹ̀fi lè lọ́mọ ṣiṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ rò pé àwọn àfáà kìíní kankankan irú wọn lélẹ́yìí o, tí wọ́n pàdé yín lójú ọ̀nà, tí wọ́n mọ̀ náà àwọn fẹ́ bá yín, àwọn fẹ́ àwọn rìnà sí yín. Ẹnìkan kò rí, ẹ bá fẹ́ rìnà sí yín yóò mọ kọ̀ ya yá àti bàbá yín ni. Ẹ tí ò bá ti mọ kọ̀ ya àti bàbá èèyàn kò ní rìnà sí yàn. Kò sí tẹ́fà wá ṣe o. Ó ti yé yín. Ìkejì tèmi wá ń ráre ní yàrá ṣọ́ọ̀ṣì. Kí lẹ fún lò?
Kí lẹ lò?
Hán? Àwa lálẹ́ ẹjọ́ yẹn, gbogbo tẹ̀sán gbẹ̀ làwà gbọ́. Ẹ ní ṣe wẹ́mọ̀. Yóò dá gírígò.
Bọ́ sáyé báyìí.
Yóò dá gírígò. Ẹ bá mi share program yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kí lẹ fún lòjọ́ náà? Hán? Ràǹtùmọ́ pààyàn ni.
Ọ̀sẹ̀ àtúlọ tó mo tí ló kán mi.
Sẹ́rí nǹkan yẹn, nǹkan ìyọnu ni.
Kí ni sẹ́yọ̀ ló máa ń pààyàn bí ọtí? Ìyá ìkejì tèmi wá sùn yàrá ṣọ́ọ̀ṣì ní epo.
Tí nǹkan tẹ̀ lò bóyá
Ọ̀wá mọ tí ń ṣe mọ́. Mo ní kí ló ṣe, mo ní sí ọ̀rọ̀ ọmọ ìyàwó. Mo ní
Ìjọ tẹ̀ ń wá sọ̀rọ̀ sí ìlú
Ìjà yín o, ẹjà yín o. Ẹ lọ gbé bóde. Ẹ kò sẹ́yìn bẹ́ẹ̀ o, ẹ pẹ́ lọ́dọ̀ yìí.
Gàmá. Kí lẹ fún mi lò?
Adélálẹ̀ ẹjọ́ náà, a tún wá dúró yín pé èèyàn fẹ́ ẹnìkan sọ̀rọ̀ lálẹ́ ẹjọ́ yẹn, ẹni yóò bóde fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo kíni, ẹ bá mi ṣí ẹ̀ rẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fi Elédùmarè mo fi bẹ̀ yín.
Mo ní ẹ lọ gbé wá.
Torí àti jẹ ẹ̀dẹ̀ ń parọ́ máa wèèyàn.
Mo ní ẹ lọ gbé wá.
Mo rí pé tí n bá gba owó yẹn, lè máa ná.
Ẹ Ẹ lè máa Wá ẹ̀dẹ̀ ìbílẹ̀ lọ́ máa ṣiṣẹ́.
Ẹ lè máa ná. Kí ẹ lè fi ṣiṣẹ́?
Ẹ wá bọ̀ kejì ọmọ tí ọmọ ẹwọ ọmọ yìí náà fẹ́ lò, ọmọ yìí náà fẹ́ náà ní ọkọ alẹ́ o, ìkejì tèmi náà ní kọ́kọ́ alẹ́ o. Ọlọ́run ti jọ.
Wọ́n sọ pé àwọn ò lè kọ́ mi iṣẹ́.
Wọ́n làwọn ò lè kọ́ iṣẹ́, kí lẹ fẹ́ kọ́?
Eléyìí ó da yín lẹ́kùn, kò sí dẹ́fẹ̀ mi ṣe o, ó ti yé yín. Gbé tẹ́ lò fún kò gbàdúrà rẹ̀ látijọ́ yẹn. Ẹ ní ẹ lọ gbé bóde fún wa, èmi náà mú bẹ̀, èmi náà mú bẹ̀. Ẹ lọ gbé bóde, ẹ lọ gbé wá. Ẹ má wọ̀, ẹ lọ gbé wá.
Àwọn àti bá kúkú yín. Ẹ lọ. Ẹ lọ wà lẹ́yìn.
So life ó ti bí wọ́n ti wà life ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi share program yìí, ẹ bá mi like ẹ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Kí ló dé? Ẹ tí ó wá láti travel, ẹ káwọn yẹn ti ń sọ yín ti pẹ́. Ẹ tí ẹjọ́ wájọ́ náà kọ́ bó ló ṣe jẹ́ ẹni náà, ẹ tí ẹjọ́ wájọ́ náà, ìyá wa, ìyá wa. Àáfàá yẹn lélẹ̀, ẹ bá mi share program yẹn, jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ bá sì ni wọ́n sì máa tú ẹ̀jẹ̀ nìyẹn. Ẹ má dọ̀bálẹ̀ o. Ìkẹ́ ẹ gbé bóde.
Ọjà.
Torí ìpàdé kọ̀ọ̀lẹ̀ sí ìgbà
Ẹ ti rí àfa àwọn atájọ wà lélẹ̀ yìí o, ó nìyí. Tẹ́ ti rí, mo ti fi hàn àwọn èèyàn. Àgbègbè àwọn ẹ̀ tí bẹ́yìn wá, ẹ̀yin náà wá ẹ̀fẹ̀ jẹ́ wọ́n so kò sí tí wọ́n fi ẹ̀yin ṣe. Tẹ́ ti rí, ó nìyí.
Ẹgbẹ́ nǹkan tẹ̀ ló nǹkan olórí burúkú tẹ̀ ló fún ẹgbẹ́ náà.
Ó nìyí.
Jẹ́jú ẹ̀ lélẹ́yìí o.
Ó nìyí.
Wọ́n yóò lè lò
Ibi tí mo sọ̀rọ̀ gangan lélẹ̀ yìí, tẹ́ ti rí.
Ìtẹ́ fún mi lẹ́yìn tí ẹ kọ́ lélẹ́yìí rẹ̀.
tó ṣẹlẹ̀.
Sẹ́wọ̀n sẹ́lẹ̀ ọmọ tèmi ni, àbúrò mi ni, ìyá wa tó dèbí, ìyá tó bí
Tẹ́ ti rí báwọn.
Ẹ wò ó.
Wọ́n nítorí àtijẹ́. Kìí ṣe léyìí. Kìí ṣe léyìí. Ẹ má máa dákọ̀ ànábì àlójú ti là. Ẹ gbàgbé ànábì. Sànábì jọmọ Nàìjíríà ni. Ipa ẹ́ sẹ́yìn ti pa ni. Àní ìkejì tèmi wọ́n wá sùn sí lánàá ṣọ́ọ̀ṣì ní èkó. Ẹ ìlú ẹ̀sẹ̀ lọ́gbé lálẹ́. Kò mọ tí ṣe, kò mọ tí ṣe. Wọ́n wá ní ọmọ alá orí okó àwọn. Àbí ẹ̀sọ́ bẹ́ẹ̀ kẹ̀kọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo fi. Ǹjẹ́ ẹ̀rí okó ní bọ́ta?
Jọ tí wọ́n ti wá, tí ẹ̀wọ́ ti wá.
Bẹ́ẹ̀ fi bayé jẹ́ nù. Ẹ̀fẹ́lẹ̀. Láyé yẹn ní ṣe bẹ́ẹ̀ mọ̀ ẹjọ́ ṣe ni wọ́n jẹ́ iná owó. Láìpù mo wà yìí. Àfáà yín náà lélẹ́yìí. Láìpù ara gbogbo wọn náà lélẹ́yìí. Ẹ yòó. Láyé yẹn ní ṣe bẹ́ẹ̀ mọ̀. Kò sí dẹ́kun wọn ṣe, kò sí dẹ́kun wọn ṣe. Pẹ̀lú àṣẹ Elédùmarè. Ẹ fẹ́lẹ̀, ẹ fẹ́lẹ̀, ẹ fẹ́lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, yá sàbẹ̀ fẹ́lẹ̀, ẹ fẹ́lẹ̀. Wọ́n ti dín láì, ẹ fẹ́lẹ̀. Láyé yẹn ní ṣe bẹ́ẹ̀ mọ̀, tẹ́ bá ti rí ìyàn, ẹ máa dá lẹ́yìn lọ straight. Tó gba ẹ̀yàn ọmọdé bá ń ké, ó ti yé yín. Ìyàfá kan náà lélẹ́yìí.
Ẹ lọ ṣiṣẹ́ ní.
Ẹ nìyí. Ó ti yé yín. Ẹ dá gidigbo. Ẹ máa pè, ẹ máa pè àlá, ẹ máa pè.
Ẹ wo ní ọmọ tọ́lọ̀ fẹ́ mi o. Torí tí nǹkan bá ṣe mí tẹ́yọ̀ bá dùn mí wọ́n dáwọ́ o. Wọ́n sún lè mí o.
Èmi kámẹ́rà.
Wọ́n sún lè o. Àti fi ojú rẹ̀.
Èmi kámẹ́rà.
Ẹ̀sùn defamation ni wọ́n mú Ta lọ́lọ́run fún. Ẹ ti ń gbé àkáǹtì síta, ẹ ti ń gbé àkáǹtì síta. Ọ̀pọ̀lọpọ̀ tí Awíkókó gán sọ lórí social media yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ ó ti dọ̀ràn sóhun gan lọ́rùn sí ọmọ. Lọ́pọ̀lọpọ̀ tó ń gan sọ ó ti di ọ̀ràn sóhun gan lọ́rùn, ṣùgbọ́n kọ́ mà bọ́yọ́ wá mọ̀ o, ó sì létí mọ̀. Àwọn ògo Ìlọrin, àwọn ni wọ́n gbé Ta lọ́lọ́run ọlọ stage show against Malam Yusuf Adépọ̀jù, whereas àwọn tí wọ́n gan nílẹ̀ ní ẹ̀sùn lórí libeling àti defamation of character tí wọ́n gan nílẹ̀ kìí ṣe kékeré, kìí ṣe kékeré. So tẹ́ ẹ bá fẹ́ ran Ta lọ́lọ́run lọ́wọ́, ẹ jẹ́ ká bá Ta lọ́lọ́run bẹ̀bẹ̀ ni. Àwa tí ń bá bẹ̀bẹ̀, Alájà Kálọ̀ àti jáde, wọ́n ti ń bá bẹ̀bẹ̀.
Mo rọ gbogbo ntí jẹ́ alùlá nílọrin, mo rọ gbogbo mùsùlùmí lágbàáyé, mo wá mọ̀ọ́mọ̀ trowé ẹ̀bẹ̀ àti sùúrù sí gbogbo àáfàá láyé lórí ọ̀rọ̀ ọmọ tá à ń sọ lọ lánàá. Ẹ jẹ́ n kọ́kọ́ mú látìgbà tá a ti wà léwe tí gbogbo àwọn bàbá ò bá máa sọ̀rọ̀, bí kì í bá ṣègbà tí ọ̀làjú bà nǹkan jẹ́, civilization bà nǹkan jẹ́ gan-an. Látìgbà tá a ti wà ní kékeré, ó ní gbogbo àáfàá ilẹ̀ Yorùbá ti máa sọ pé Ìlọrin làáfàá wa. Bẹ́ẹ̀ mi ṣe bá lẹ́nu bàbá mi nìyẹn. Ọ̀rọ̀ yẹn, mo rí pé a máa pín àwọn tí wọ́n ní maradul qalb, àwọn tí wọ́n ní àárẹ̀ ọkàn, a máa dùn wọ́n wípé why tẹ̀ fi ń sọ bẹ́ẹ̀. Meanwhile, tá a bá wo traces bí Islam ṣe wá láti ọ̀dọ̀ àwọn Haúsá, tá a bá wo bó ṣe wá sísàlẹ̀, Ìlọrin ò sí yọ́lẹ̀ nínú bí Islam ṣe wá. Ìgbà tó di pé civilization dé, ó di pé díẹ̀díẹ̀ ó ní àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ pé kí ló dé ẹ ṣe lè máa pè wọ́n láàfáà wa? Kí lẹ gbà lérò? Wọn kì í ṣàfáà wa, oníkálukú já àfáà. Àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀ nígbà tí àìsàn ọkàn dé, kó tó wá di pé n ti ń bẹ lámìí àwọn èèyàn ní aburú, kó tó wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé jáde. Àwọn ọmọ tí wọ́n wá ṣe trace, tẹ́ lè sọ pàápàá ìpìlẹ̀ wọn, kan tó wá di blackmailer, wọ́n á bẹ̀rẹ̀ sí ní blackmail gbogbo ayé. Wọ́n wá tọwọ́ bọ ìsẹ̀mí gbogbo tí ń jẹ́ àfà. Ibi tí wọ́n wá tọwọ́ bọ̀ jù, òun làwọn àfà tí gbogbo ayé ń fi àlùbáríkà wọn tọrọ láyé àtàlùkìyàmà. Kò sí bá a ṣe máa sọ̀rọ̀ tá à ní máa sọ̀rọ̀ lọ sọ́nà ẹbẹ̀. Kò sí ọgbẹ́ yẹn. Ṣẹ́rí tó jẹ́ kí n sọ̀rọ̀ yìí ni pé lẹ́ẹ̀kan sí, mo tún repeat ẹ̀ wípé ọ̀tá ẹni sẹ́ yóò máa bá ní wá ọ̀tá kún ọ̀tá ni. Mo wá fẹ́ sọ níwọ̀nba bí mo ṣe lè wí, torí pọ́lọ́hún ló sọ́nà Al-Qur'an. Ó ní Olúwa, ó ní yasalunaka ani ruhi, ó ní kuli ruhu min amri rabbi ma utitum minal ilmi illa qalila. Ba'da al-isti'aza wal basmala. Ṣe rí ọ̀rọ̀ tí Ọlọ́run bá sọ nínú Al-Qur'an yìí, ó ní ìjẹ́ kí n sọ pé walillahi al-kamal, al-kamalu lillah. Olúwa ọba àlekè ọlá nìkan, òun náà ni ọba tó pé. A gbọ́dọ̀ gbé pípé lọ sọ́dọ̀ ẹnìkan ìyàtọ̀ sọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ pé lọ́dọ̀ rẹ̀ ni pípé wà. Ọ̀rọ̀ àná yẹn ni mo fẹ́ fún ní conclusion nípa ọ̀rọ̀ ọmọ Abdulaziz yẹn tí wọ́n ń pè ní Ta Lọ́lọ́run. Ṣùgbọ́n mo fẹ́ sáré pé gbogbo wa ṣàkíyèsí kí ni wọ́n ń pè ní Islam. Islam gangan ni sùúrù, ó ní àmúmọ́ra, ó ní àfaradà, ó ní ká gba ẹ̀gbin mọ́ra. Ibi tí mo sọ̀rọ̀ dé lánàá kó tó di pé nẹ́tíwọ̀kì já wa ní tàmá, ibẹ̀ ni ọ̀dọ̀ àwọn Ògo Ìlọrin. Àwọn Ògo Ìlọrin, àwọn ṣẹ̀ṣẹ̀ dé ni, àwọn ṣẹ̀ṣẹ̀ pera wọn lógo Ìlọrin ni, àbí wọ́n fi mọ̀ọ́mọ̀ kí wọn, bóyá nítorí contribution wọn, bóyá láàrin ìlú. Àmọ́ before káwọn yẹn tó kọ́ mi, àwọn kan là wá ti mọ̀ tó jẹ́ wípé nípa ilm, nípa mímọ̀, wọn ò lè parẹ́ hatta yawmal kiyama, nípa mímọ̀, nípa ìdásí. Tẹ́ bá ní ẹ wo ọ̀rọ̀ àwọn ọmọ tí nǹkan kan ò bí yìí, ọ̀rọ̀ náà dàbí ìgbà tí èèyàn fẹ́ tiná bọlé. Ẹ rí pé ọmọ yẹn ò rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ bàjẹ́ ni, wọ́n sì níbi ọ̀rọ̀ bàjẹ́. That is what I'm saying. Ìdí mò ń sọ bẹ́ẹ̀ nìyẹn. Àwọn ọmọ yẹn ò fún ọmọ tí ń bẹ nínú ìnira ní consideration. Ẹni wọ́n mú tí wọ́n ń fara ni, tí wọ́n tì mọ́lé, torí bí èèyàn bá fẹ́ rọ̀yàn, series of things òun la fi rọ̀ èèyàn. Ẹ̀yìn tá a bá fẹ́ rọ̀, tá a fẹ́ kó rọ̀, nínú tí èèyàn fi rọ̀yàn, onírú bíbà tí ọwọ́ bá ọmọ yẹn. Ṣé ẹ mọ̀ wípé látara owó tí wọ́n ti bí sílẹ̀, àwọn tí wọ́n jọ wọ́n nínú aburú wọn sinmi, wọ́n sì ń saburú yẹn lọ ni. Kíní yẹn ti fẹ́ di ogun látara wípé Wọ́n ti wá fẹ́ ti gbogbo ohun tí jẹ́ ẹ̀bi sọ́dọ̀ gbogbo ohun tí jẹ́ àfà àti gbogbo mùsùlùmí lápapọ̀. Ẹgbọ́n tí ọmọ ẹranko kan sọ, ó ní ẹbí ẹrú ní í tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní ẹbí ọmọ àlè ní í tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ máa wò wọ́n, àwọn ọmọ tí nǹkan kan ò bí, tí wọ́n ní làákàyè, tí wọ́n lóye, tí wọ́n láwòjinlẹ̀. Ìtí ọ̀gọ̀rọ̀ ọmọ tí ò ní làákàyè, ìtí wọ́n máa sọ nìyẹn, nítorí pé kò sí làákàyè rárá fún wọn. Èmi wá fẹ́ kẹ́ ẹ rò ó. Number one, mo kọ́kọ́ kí Ọlọ́run lára yín. Ẹ jẹ́ ìpè yín ṣàkíyèsí. Ṣé ẹ rántí wípé níjọ́un bá a ṣe wò pé kò sí wàhálà, kò sí problem, tí wọ́n fi àyè gba àwọn Christian? Ní ìsìn, Christian tó ń bẹ nílọrin, wọn ṣe kà. Àìmọye làwọn ọmọ Ìlọrin gẹ́gẹ́ tí wọ́n ti di Christian, látara pé n táwọn wò ní wípé kò sí wàhálà. Ibi mo wá ń lọ rèé. Ọ̀rọ̀ ọmọ yìí, ẹ jẹ́ ká gbé ní fúfú yẹ, ẹ jẹ́ á gbé ní ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ yẹn. Wàláì, kò tó ń tà lọ́dà bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ròǹgbà àwọn bá ṣẹ, ó lé àwọn èèyàn bá mọ̀ pé adúrú bí lọrin ṣe tó, àwọn èèyàn yìí mọ̀ sọ pé wọ́n wọ bẹ̀, wọ́n mọ̀ wọ bẹ̀, wọ́n mọ̀ sọdún yẹn. Ẹ̀rí pé ẹ̀fààyè sí sọdún yẹn lẹ̀, ẹ̀rí pé kò sí ń bẹ̀ nínú Kwara State, ẹ̀rí pé ẹ̀fààyè yẹn lẹ̀ nínú Ìlọrin. Ṣé wá rí bí nǹkan yìí ṣe wá, bó ṣe wá escalate, tó ti wá terrible, tó ti wá lágbára? Ẹ wá jẹ́ àfi sùúrù sí i. Olúwa ó ní ista'inu bis-sabri, ista'inu bis-sabri, alaykum bis-sabri. Ó dọwọ́ yín àfaradà, sùúrù nípa àwọn èèyàn yìí, kí wọ́n bá mọ̀ kán má bàa mú wa kọlu Ọlọ́run tó ní wa. Èmi rò pé n tó yẹ, bọ́lá ń bá ti yọ tó lóye ọjọ́ tó máa lò tán níbí yìí. Ibi mo wá sọ̀rọ̀ dé lánàá kí n tó ṣàlàyé ọ̀rọ̀ tiẹ̀ ìyẹn, tá a bá ronú wípé a fẹ́ bínú tán, tá a bá ní àmọ́ wo tàwọn mùṣírikù, èèyàn máa bínú. Ọ̀rọ̀ tó wà encourage wọn sọ bẹ́ẹ̀, mùṣírikì ṣe rí nìyẹn. Ẹ tẹ̀ mọ́ gbàgbé wípé Ọlọ́run tó ní ṣèitán kò ní èṣù tẹ̀, kò ní ṣèitán tẹ̀. Ṣèitán gẹ́ gbàgbé pọ́lọ́run ló dá òun, ọba ṣe ìfanfà ìbọ́lọ́run ló dá. Ìgbà tó yá, Ọlọ́run náà padà fílẹ̀ ni. Ó ní kó máa lọ wá sọ ákíbà rẹ̀ fún ibi tí ó padà gúnlẹ̀ sí. Ṣèitán tún lóun ò mind, ó lóun ò kọ́. Ìgbà tó lọ́n wá ṣe bẹ́ẹ̀, ẹjọ́ àwa tó lọ́n wá dá, àtàwa àtọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, Ọlọ́run ló dá wa. Ọlọ́run ní ó fara lé iná síná, òun ní ó fara àlùjánnà sálùjánnà. Lótú ọgbà táwa bá ti lè dá Ọlọ́run mọ̀. Ọlọ́run ní innal ladhina amanu wa amilu salihat, ó ní lahum jannatin tajri min tahti al-anhar. Ààyè kan nìyẹn nínú Al-Qur'an. Láàyè mi, ìgbà tí ń sọ fún wa Suratul Fath, ibo ní inna fatahna laka fatihan mubina, ó ní liyaghfira laka Allahu ma taqaddama min dhanbik wa ma ta'akhkhar, ó wá ní wa yutimma ni'matahu alayka wa yahdiyaka siratan mustaqima, ó wá ní wa yansuraka Allahu nasran aziza. Ó wá ní lẹ́yìn náà innal ladhi, ó wá ní innal ladhina wa yubashshira al-mu'minina alladhina ya'maluna as-salihat, ó wá ní anna lahum ajran 'azima. Ibi mọ́ ń lọ nìyẹn o. Àyà Qur'an tí mo fẹ́ kẹ́ ẹ kà nìyẹn, tí mo fẹ́ kẹ́ ẹ lò, kẹ́ ẹ ronú sí. Gbogbo ẹ̀yin bàbá àbá olóríire nílọrin, gbogbo ẹ̀yin àfáàrí, gbogbo ẹ̀yin alùlá, gbogbo ẹ̀yin alùtẹ́kùwà, gbogbo ẹ̀yin alùzúd, ẹ jẹ́ á ṣe sùúrù. Tọ́mọ yìí bá ti bọ́ọ̀tà tó ti ready láti make apology lórí gbogbo àwọn ẹrú Ọlọ́run tó ṣẹ̀, Alukur'an tó ya, Ọlọ́run ló ní alukur'an, alukur'an ò bàjẹ́.
Nǹkan kò sí Alukur'an, adusturu ní Alukur'an, albayan ní Alukur'an, anur ní Alukur'an. Kur'an ní Ọlọ́run ọba àlékè ọlátẹ̀mí àti yín kà ó là ń kà. Ọmọ yẹn ló sọ̀rọ̀ ẹ̀ di òfìfo. Bẹ́ẹ̀ bá gbàgbé, níwájú Ọlọ́run, ọjọ́ yẹn ni ò ti jẹ́ nǹkan kan mọ́, àfi tó bá túbá lókù, àfi tó bá túbá lókù. Ọlọ́run ló nìyẹn, ọba tí ń bú ló ní rẹ̀. Ànábì tí ń bú, Olúwa ọba àlékè ọlá ló ránṣẹ́. Ẹni tọ́lọ́run bá sì ní fún ní ìdáyà, wàláì kò ní fún ní ìdáyà. Ẹ má gbàgbé o wípé lọ ní lásìtà àléyé ń bẹ mọ̀sọ́ ìtìr ilé ànábì ò kí ń sọ ọlọ́pàá ẹnikẹ́ni. Gbogbo àáfàá náà lẹ́yìn ká jíṣẹ́, ẹni tí ò ní ìdáyà, Olúwa ọba àlékè ọlá nìkan lọ́mọ́. A lè mú ẹnikẹ́ni lórí tó bá fẹ́ ṣe. A dẹ̀ mú wọn náà tẹ́lẹ̀, bí kì í bá ṣe pé wọ́n tọ́ wa, ó ti wá dá a bá wọn. Ẹ jẹ́ wá ṣe sùúrù bá wọn. Bàbá wa ṣéwù, bàbá wa ọba Ìlọrin, bàbá wa ṣéwù, Allahu yasimuka minan nas, la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billah. Nínú dáwùlà yín, nínú ìsìjáàbà yín, nínú gbígbàdúrà yín, nínú ìyọ́nú Ọlọ́run tí ń bẹ lára yín, ẹ bá fi dáwùlà yẹn sọ fún àwọn amòfin. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ respect tí wọ́n máa ń fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọba. Anta amirul mu'minin, èyí ni amiru gbogbo mu'mini. Ìbànújẹ́ ọkàn, wàláì, ní akọ́wọ̀n sídìkọ́ni tí a bá pe ọba Ìlọrin amir, ẹ̀wò tí wọ́n bá kọ emir r wà bẹ́ẹ̀, ìtumọ̀ rẹ̀ ní amir, amirul muslimin, amirul umma, amirul mu'minin. Yàtọ̀ sẹ́yìn nìkan tẹ̀ ń jorúkọ òun, ẹni ọ̀dà orúkọ nílẹ̀ Yorùbá, ọba ni wọ́n ń pè wọ́n. Ẹ wo bí bàbá wa Olúwo fi wò bó ṣe jẹ́ jihadist tó, olùgbìyànjú ni, ẹni tó dọ́lọ̀ mọ̀ ni, ẹni tí ń ṣe tọ́lọ́hun ni, kò bàbàrà, ó rubbish gbogbo tí ń jẹ́ shirik tó ń ti bẹ́ẹ̀. Olúwo of Ìwó ni wọ́n ń pè wọ́n, ẹnìkan ni wọ́n ń pè ní amir. Ẹnu àṣẹ ìjámír bàbá wa, Ọlọ́run jẹ́ ni yóò gùn, Ọlọ́run jẹ́ ẹ ṣe dáwọ́là pẹ́, Ọlọ́run kó jẹ́ kẹ́ ẹ mẹ̀tẹ́ẹ̀nì ìmọ̀ nìyẹn pẹ́. Ẹ lu àṣẹ ìjámír yẹn, ẹ bá wa ní kí wọ́n mú ọmọ yẹn wá sínú palace. Kí ló ṣe? Ṣé kò ní ṣe bẹ́ẹ̀ mọ́? Tó bá ti lóun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ jí ọmọ ẹ lọ. Èmi mọ̀ yìí pé kò sí àáfàá kankan tó lè bínú tán. Gbogbo ohun tí ọmọ yẹn ń ṣe kò tún irú kankan lára gbogbo ohun tí ń jẹ́ àáfàá, kò reduce àlùbáríkà tọ́lọ́run fi sára àáfàá. Ẹ má jẹ́ wọn pọ̀rọ̀ wa ní ajá mọ ọmọ ẹ̀ fún lọ́mú, ọmọ tòdù ọ̀yá kì mọ́lẹ̀. Wọ́n ní nígbà tí ọmọ tó pèrè ẹ̀ ní kinní tó ń bú wa, ìbá gbogbo wa ṣe nǹkan kan fún aláforíjì. Ẹ wo ìjọmọlúàbí, kò sí tí máa ba ẹ̀dá nínú tẹ́ jẹ́ tó tó kí wọ́n máa tọwọ́ bọ ìjọmọlúàbí ẹ̀. Ọmọ yẹn dára púpọ̀, ọmọ yẹn commit atrocity gan tó ń ti bí gbogbo ẹ̀yin bàbá àbá ṣe bínú tó, ẹ padà yọnu sí ẹ bínú sí mà. Kálukú ń wòran. Kí ni mú wa wòran? Nítorí pé a wò wípé bó ti wulẹ̀ kó rí, mùsùlùmí ni, kò dẹ̀ dín nǹkan kan lọ́wọ́ ní gbogbo ìtọ́lọ́wọ́ bá ṣe fún wa lóore. Kálukú wa gbà fọlọ́hún. Eléyìí náà ìfá ẹ̀yẹ wo ọmọ nínú àwọn tí kèfèrí tó bá nàbì ló gbà. Ẹwọ èyí tí máa bú ànábì Muhammad, tí máa ṣépè ní ànábì, tí máa sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ bàjẹ́ nípa Ànábì wa Muhammad. Ẹ wo ọmọ yẹn, ẹ wo ẹni yẹn láyé ànábì, ẹ wo the way, ẹ wo hikma, ẹ wo ọ̀rọ̀ rẹ̀, ẹ wo ìṣe rẹ̀ tí ànábì fi fà á wọnú ẹ̀sìn, débi pé tá a bá ní ká sọ yí pé kí ni first award tá ànábì gbà, Àwọn mushrikun àtàwọn kafirun, àwọn ni wọ́n sọ ànábì ní Muhammadu Amin, àwọn ni wọ́n sọ ní Muhammadu Sadiq, àwọn ni wọ́n sọ, àwọn ni wọ́n sọ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Látara bẹ́ẹ̀, mo mọ̀ pé onílàákàyè ní gbogbo yín. Ẹ bá mi fòye gbé, ẹ fòye digest ẹ. Ẹ má jẹ́ káwọn kinní yìí, ìdọ̀tí ni wọ́n, kò sẹ́ni tí ò mọ̀ pé dọ̀tí ni wọ́n. Ẹ má jẹ́ kí wọ́n kó bá wa rárá, torí ibi tọ́lọ́hún lọ, àmọ́ èyí tá a ṣe tí ó fi yọ́nú, tí ó fi gba gbogbo ìbáàdà wa ní ìbáàdà wa láyà. Àmọ́ mo wá sọ̀rọ̀ lọ bí àwọn ògo Ìlọrin lánàá. Ìgbà táwọn ògo Ìlọrin ń sọ̀rọ̀, wọ́n ní pé àwọn fẹ́ protect ìjọmọlúàbí àwọn àfáà, nítorí pé ọmọ yẹn tọwọ́ bọ ìjọmọlúàbí àwọn àfáà púpọ̀. Ọmọ yẹn bọ́ sí orí afẹ́fẹ́, ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ bàjẹ́ nípa àwọn àfáà. Ọlọ́run ló ní gbogbo àfáà. Ẹ̀yin kọ́ ni protector. You are not a protector. Ọlọ́run ni protector. Ọlọ́run yẹn tí ń protect oníkálukú, òní kọ́ mọ̀ dákẹ́ nípa pọ́n protect wa. Ọlọ́run yẹn ni ẹ mọ̀jà sinmi bíbẹ̀rẹ̀. Ẹ jẹ́ á ṣe sùúrù lórí ọ̀rọ̀ ọmọ yìí. Ọmọ yẹn ti sọ̀rọ̀ ẹ̀ di ẹni tó fẹ́ sọ gbogbo mùsùlùmí ayé lẹ́nu. Lẹ́yìn náà, ẹ rántí pé bí èèyàn bá pààyẹ́ ẹ̀, yóò ní sọpọ́tà. Tọ́lá rẹ̀ tí ó sọ pé àṣejù yá náà pọ̀, ntọ́ dáa jù náà ní kọ́ pàyà o. Wọn kan ó sọ bẹ́ẹ̀. Kò sí bí èèyàn ṣe lè burú tó tí ò ní ní sọpọ́tà tiẹ̀. Ẹ máa pe àwọn èèyàn. Olúwa ní ẹdínwó ila sabili rabbika. Ẹ máa pè yàn sójú ọ̀nà Ọlọ́run ọba yín bil hikmati, pẹ̀lú ọgbọ́n àti òye, pẹ̀lú làákàyè àtòye ọ̀rọ̀ tó dáa, ó ní ẹ fi máa pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba yín. Mo fi Ọlọ́run ọba àlékè ọlá tó ní wá, mo fi bẹ̀ wá. Ẹ jẹ́ á ṣe sùúrù tó pọ̀ nínú gbogbo ohun tí jẹ́ obìnrin. Obìnrin pọ̀ tó jẹ́ àfa, ṣùgbọ́n mo lè sòótọ́ ọ̀rọ̀ púpọ̀. Ọlọ́run bá lékè ọlá yóò jẹ́ kí gbogbo ọlá ṣe pé Ọlọ́run já gùn lẹ́mìí, Ọlọ́run ní já lẹ́jà wàràwàrà. Ẹ dákun torí Ọlọ́run, ẹ já ṣe sùúrù. Àwọn ògo Ìlọrin kan ṣe sùúrù. Ọmọ yìí tó bá ti bẹ̀bẹ̀, táwọn ẹbí ẹ̀ bá ti bẹ̀bẹ̀, tí wọ́n bá ti ní ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jẹ́ á jọ̀ọ́, tí wọ́n bá ti ní á dákun, ẹ jẹ́ á dákun, tí wọ́n bá ti ní àwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ jẹ́ á gbà bẹ́ẹ̀ wípé wọ́n ní ṣe bẹ́ẹ̀ mọ́. Torí pé ọ̀tá ẹni lẹ́ẹ̀kan sí i ìmọ̀ abáni wá ọ̀tá kúnra wọn ni. Ẹ jẹ́ kí Islam túbọ̀ máa wo àwọn èèyàn lára wa. Ẹ jẹ́ káwọn èèyàn máa wò wá, kí Islam máa wù wọ́n. Ẹ má jẹ́ káwọn èèyàn máa rí wa sápá wọn ò ní bá wa ṣẹ̀sìn wa. Ànábì pé àwọn èèyàn ṣẹ̀sìn ní títí tó fi kúrò ńbẹ̀. Nínú ọ̀rọ̀, Ànábì pé àwọn èèyàn ṣẹ̀sìn, ìwà ó fi pa àwọn èèyàn ṣẹ̀sìn, ìṣe ó fi pa àwọn èèyàn ṣẹ̀sìn. Ẹ̀yin náà wo bí oríṣiríṣi àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ sí wa. Àwọn aláìmọ̀kan ni o, àwọn jáìl, àwọn tí wọ́n ti gbàgbé ìgbà táwọn ọmọ yìí tó ń commit atrocity, wọ́n ti gbàgbé. Àmọ́ kò sí ní tá a fẹ́ ṣe, nítorí pọ́lọ́n tó dá wa ni wọ́n ń bú. Kódà kí wọ́n máa bú àwa kọ́ ni wọ́n ń bú, Ọlọ́run tó ní wá ni wọ́n ń bú. Nítorí pé ọmọ tó jẹ́ ẹlẹ́sìn wa náà sì ti bú wa rí ní èébú tó jẹ́ pé tí èèyàn bá gbé gbogbo ẹ̀ lọ ní ẹjọ́, ọmọ yẹn gan mélòó lára ẹ̀, gbogbo alámọ̀ ti tú ọ̀, kálukú mọ̀ ti sọ pé wọn kálukú ọmọ bínú sí mọ́. Èébú mélòó ọlọmọ mùṣírìkì yìí? Èébú mélòó lọmọ mùṣírìkì yìí? Ọmọ ta lọ́lọ́run yìí, èébú mélòó ló ń bú wa nínú èyí tí ọmọ èyí tá a sọ yẹn tó bú wa láyé?
Bàbá wa, Ọlọ́run jẹ́ mi yóò gùn. Ta lọ́mọ yẹn ọ̀tọ́wọ́ bọ ayé ẹ̀ nínú ẹ̀yìn tẹ́ ní tẹ́ jẹ́ important personality láyé? Wàláì kò sí. Tó ń ti bẹ́ẹ̀ ayọ́nù àbínú mọ́. Àwa tá a wà bínú mọ́, ẹ méje wọ́n sọ̀rọ̀ wa ní pé à ebi wọ́n pọn tara wọn. Ẹ wò bọ́ mọ́ ń ṣe yàkàyàkà wọn tó wọ́n bínú mọ́, wọ́n bínú sọ̀hún, nítorí pé lè ṣẹlẹ́sìn wọn wọ́n ṣe fẹ́ pa sẹ́ẹ̀ ni wọ́n fi sílẹ̀ ní. Ẹ méje wọ́n sọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Ẹ jẹ́ àgbà fọlọ́hún, ìmọ̀lọ́ á máa sọ bìrì. Ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ àgbà fọlọ́hún, ẹ jẹ́ á ṣe sùúrù tó ga, ẹ jẹ́ á ṣàfaradà tó ga, ẹ jẹ́ á mú nǹkan náà mọ́ra tó ga. Tó bá ti lóun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ jẹ́ àgbà pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run bá lékè ọlá ò ní sọ wá lẹ́nu, àní ṣe sábàbí ikú fẹ́nì kankan láyé. Ẹni tí ó bá kú tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà kò sẹ́ni tí ò ní kú. Mo sọ̀rọ̀ lánàá, àwọn tá a máa rán pọ̀ bàbá wa.
Èmi ní tí ó mú mi kírun kọ́ lọ́ mọ́ mú bá mi mọ́.
Àti ìrí oníṣẹ̀ṣe kankan tó bá ta lọ́lọ́run bẹ̀bẹ̀ lẹ́yìn àwọn tí wọ́n wà neutral bíi Yínká TNT, Ọba Solomoni, nínú àwọn tí wọ́n pera wọn ní oníṣẹ̀ṣe bíi evangelist àti àwọn and so others àti àwọn yòókù. Èébú èébú ni wọ́n ń bú, èébú ni wọ́n ń bú. Tẹ́ ẹ sì mọ̀ pé lóòótọ́ ni ta lọ́lọ́ jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ẹ mọ̀ pé ẹ má ṣàbòsí. Lóòótọ́ ni ta lọ́lọ́ jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Tẹ́lẹ́ṣẹ̀ bá ti mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́ṣẹ̀, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀.
Gbogbo ẹ̀yin àfáà ní sọ̀rí kọ̀ọ̀kan ní gbogbo ìlú kọ̀ọ̀kan, gbogbo ìlú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, Ọlọ́run díẹ̀ pẹ́, ẹ jẹ́ kí ìtìhádù ó wà. Mo mọ̀ ń pariwo, mo mọ̀ ń ké, ẹ jẹ́ kí tààwùnú ó wà. Mo mọ̀ ń pariwo. Ọwọ́ ṣètè ní ṣe tiẹ̀ tí ń bẹnu ẹ̀sìn yìí, ó ń dá nǹkan rù. Àwọn ọmọ tí wọ́n kọ́kọ́ bà nǹkan jẹ́ yìí, báwo ni tí wọ́n bàjẹ́ yìí ó ṣe látúnṣe? Ó mọ̀ dọwọ́ gbogbo yìí. Tí wọ́n bá mọ̀ fìyàn jẹ oyè kan, Ọlọ́run mọ̀ béèrè lọ́wọ́ ẹ̀ wípé tí wọ́n kà ó sí pé kó o ṣe, kí ni contribution rẹ níbẹ̀? Ẹ pé gbogbo yín jọ, bẹ́ẹ̀ bá pàwọn obìnrin síbẹ̀ kò ṣe nǹkan kan. Gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ pera yín, ẹ jẹ́ kí ìtìhad. Ọlọ́ni ta'awwanu 'alal birri wat-taqwa wala ta'awwanu 'alal ithmi wal udwan. Àwọn èèyàn mọ̀ ń tán lọ nínú Islam, àwọn èèyàn mọ̀ ń tán lọ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ wọ́n mọ̀ ń dìre, àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ ń kúrò ní ẹ̀sìn. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel tí mo sọ lánàá, ọ̀gọ̀rọ̀ mùsùlùmí, tẹ́ bá mọ̀ wo àwọn èèyàn tí ń bẹ́nu church yẹn, 80% of them mùsùlùmí mọ̀ níwọ̀n. Ẹ wo the way bó ṣe ń pe àwọn èèyàn sẹ́sìn rẹ̀. Ẹ wo ọ̀rọ̀ bàbá òtòlù sí kò pa èmi lẹ́kún ni? Wàláhì ó pa èmi lẹ́kún. Ọjọ́ tí mo ń wo, mo ń sun ẹkún níjọ́ náà, torí àwa mùsùlùmí, ọ̀tá ara wa là ń ṣe, àrùn ara wa lọ́wọ́. Èyí tí àfa ẹ̀yìn Abdulbasit Katibi tó ṣe láìpẹ́, àwọn kan tún criticize ẹ̀. Tí ẹnìkan bá ti ń ronú àti dìde láti ran àwọn èèyàn lọ́wọ́, láti bá wọn raise fund, bẹ́ẹ̀ ni àwọn èèyàn bẹ̀rẹ̀ criticism. Ara ẹni tó sọ pé kì í ṣe ń tọ́kàn nìyẹn, bí n tá àfa yẹn ṣe dáa tó. Ẹ wo the way bí Àgbàlá Gabriel bó ṣe ń pe àwọn èèyàn. Ẹ wo ní ilé tó ti bá bàbá òtòlù, ẹ wo òṣì mú bàbá yẹn dúdú, òṣì ó mú tó ti bẹ́ẹ̀, ó ń kírun níbẹ̀. Mùsùlùmí kankan ò dìde sí títí tí Àgbàlá Gabriel tó fi dìde sí. Ìyẹn ń dùn mí. Àwọn àgbàlagbà wọn á ní kò dùn mí ẹ̀kan là wí mọ́.
Ó ń dùn mí níjoojúmọ́. Ọjọ́ tèmi Kàfílà tí mo jókòó yìí, tí mo rí àwọn ẹlẹ́hàá tí yà ń jẹ, tí mo pe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ready láti assist àwọn èèyàn, ẹ wo ohun tí àwọn èèyàn fojú mi rí, ẹ wo bí wọ́n tún ṣẹ̀ sí, ẹ wo bí wọ́n ṣe fi bà mí lórúkọ jẹ́ tó, nítorí kí ìyà ọmọ bá a máa jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́hà. Àwọn ẹlẹ́hà ò sì ní lẹ́yìn tí ń ta kán àti ọ̀rá. Ebi ń pa àwọn èèyàn gan seriously nísìn, ebi ń pa àwọn èèyàn gan. Mélòó ni mùsùlùmí tó ń assist ara wọn? À ń ṣọ̀tá ara wa ni, à ń síkẹ́ni mẹ́ni ara wa ni, à ń ṣàbòsí ara wa ni. Kò sí tó kan mùsùlùmí nínú Islam. Ibẹ̀ ni àánú tó pé wà, àánú tó dájú inú Islam ló wà. Mélòó ni mùsùlùmí oníṣàánú ara wọn?
Disclaimer: The information provided by the speaker or presenter on the World TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. World TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.